Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni tí ó tún jẹ́ olóṣèlú tó díje dupò ààrẹ láàrin lọ́dún 2019 àti lọ́dún 2023, èèyàn Comrade Ọmọyẹlé Sowore, ó mà ti tú àṣírí ńlá nípa igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Kashim Shettima. Ó ti tú àṣírí tí Shettima tó fi pamọ́ sí lọ́wọ́ lásìkò tí Shettima tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Borno, tó sì jẹ́ kó di mọ̀ pé irọ́ pátápátá ní ìjọba Nàìjíríà máa ń pa nígbàkúùgbà tí wọ́n bá sọ fún wọn pé wọ́n san owó fún àwọn afẹ̀míṣòfò tó ń jí èèyàn gbé láti gba àwọn tí wọ́n jí gbé sílẹ̀ lọ́wọ́ wọn. Tó sì ní ní ti ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́dún 2014 ní ìpínlẹ̀ Borno, ó ní Shettima ó fi àṣírí pamọ́ sí òun lọ́wọ́ wípé lóòótọ́ ní ìjọba àpapọ̀ ń purọ́ pé àwọn ò san owó ìtúsílẹ̀ fáwọn afẹ̀míṣòfò, ṣùgbọ́n tí Shettima jẹ́wọ́ pé lóòótọ́ ni wọ́n sanwó náà, bó tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ kí àwọn aráàlú mọ̀. Ẹ rántí pé ó ti di àṣà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kí àwọn afẹ̀míṣòfò kí wọ́n lọ jí àwọn èèyàn gbé, tó sì jẹ́ pé owó ní ìjọba yóò lọ fi máa gbà wọ́n sílẹ̀, èyí tí kìí ṣe owó kékeré rárá. Kódà lọ́pọ̀ ìgbà wọ́n ní owó ilẹ̀ òkèèrè, èèyàn dọ́là, ní àwọn afẹ̀míṣòfò náà tún máa ń gbà lọ́wọ́ ìjọba láti fi àwọn tí wọ́n bá jí gbé sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ní gbogbo ìgbà tí irú àṣírí báyìí tó bá tú, ìjọba máa ń sọ pé àwọn kò sanwó kankan àti pé irọ́ ni wọ́n ń pa. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Channels TV lọ́sẹ̀ yìí, Ọmọyẹlé Sowore jẹ́ kó di mímọ̀ pé irọ́ níjọba máa ń pa. Ó láwọn fúnra wọn mọ̀ nínú ara wọn pé wọ́n ń sanwó ìtúsílẹ̀ fún àwọn ajínigbé náà. Sowore ní lọ́dún 2014 tí àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n jí àwọn ọmọ iléèwé Government Secondary School èyí tó wà ní ìlú Chibok ní ìpínlẹ̀ Borno, ìyẹn lásìkò ìjọba ọ̀mọ̀wé Goodluck Jonathan, tí wọ́n jí wọn gbé. Ó lásìkò náà ẹni Shettima tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Borno nígbà náà ń lọ tú àṣírí fún òun. Ẹ rántí pé ọjọ́ 14 nínú oṣù kẹrin ọdún 2014, the 14th of April 2014, ní àwọn Boko Haram ni wọ́n ya wọlé ìwé Government Secondary School tó wà ní ìlú Chibok, tí wọ́n sì jí àwọn ọmọ obìnrin tí ó lé ní 200 tí wọ́n gbé jí wọn kó wọnú igbó lọ. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń gba àwọn ọmọ ọ̀hún díẹ̀díẹ̀, tó gba àwọn kan lọ́dún 2016, tó gba àwọn kan lọ́dún 2017, táwọn kan sì tó wà láti àhámọ́ wọn láti gbà náà. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà láwọn ò san owó ìtúsílẹ̀ rárá o. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ni Sowore sọ. Ó ní lásìkò tóun sì jẹ́ oníròyìn nílé iṣẹ́ tóun dá sílẹ̀, ìyẹn iléeṣẹ́ ìròyìn orí ẹ̀rọ ayélujára Sahara Reporters, tí òun máa ń bá Shettima tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Borno sọ̀rọ̀. Ó ní nígbà tí ìjọba Nàìjíríà tá ń yarí páwọn ò sanwó fáwọn Boko Haram, ó ní Shettima ó pe òun sẹ́yìn, ó sì tú àṣírí fóun pé irọ́ ni wọ́n pa, wọ́n san òbítíbitì owó fún àwọn afẹ̀míṣòfò náà, èyí tó ló ní kò lè jẹ́ kí òun gba ìjọba Nàìjíríà gbọ́ lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.